Èdè Àríyá, ẹ máa bá wa kálọ.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n lọ́ba àlàyé kan ní Bíọ́lá Adébáyò ń fẹ́ lẹ́yìn tó kọkọ rẹ̀ sílẹ̀. Èyí lohun tó tún ṣe fún ọkọ rẹ̀ àtijọ́. Ó ti ṣẹlẹ̀ o. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wàsíù Ayinde àti Manuela Ẹlẹ́bà Yẹ́lò? Èyí lé o. Ìyàbọ̀ Òjó fi kóńgò wọn èpè fún Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́. Èyí lohun tó ṣe fún un. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọlọ́run nìkan ló lè gba òṣèré ilé wa tó pariwo síta láìpẹ́ yìí pé ìgbéyàwó òun àtọkọ òun ti dàrú, ìyẹn Bíọ́lá Adébáyò, lọ́wọ́ àwọn tó ń sọ ohun tójú wọn kò tó nípa rẹ̀. Ọ̀rọ̀ burúkú tí kì í ṣe òótọ́ náà sì ti ń ràn kiri bíi iná alẹ́, táwọn kan sì ti ń béèrè pé ṣé irọ́ ni àbó òótọ́ ni. Àwọn kan wọ́n mà jáde, wọ́n ní Bíọ́lá Adébáyò ti lọ́kọ tuntun. Wọ́n ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì lòṣèré náà ń fẹ́ báyìí. Wọ́n ní kò ní í pẹ́ẹ́ dolórí láàfin kábíyèsí. Àwọn tó ń gbọ́rọ̀ tí wọn ò lè fìdí rẹ̀ múlẹ̀ ọ̀hún jáde sọ pé ó wà lára ohun tó fàjà láàrin Bíọ́lá àtọkọ rẹ̀. Fẹ́yìn tẹ́ ń pe akọ̀ròyìn wa láti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ló jẹ́ ká ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí. A sì láyọ̀ láti sọ fún yín pé ọ̀rọ̀ náà kì í ṣòótọ́ rárá. Kò sóhun tó jọ àjọṣepọ̀ ìkọ̀kọ̀ láàrin Bíọ́lá Adébáyò àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ọlọ́run nìkan ló sì mọ ohun tó kó sáwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ lórí àti ibi tí wọ́n ti rí àhesọ tí wọ́n ń sọ náà. Ọ̀rọ̀ náà kì í ṣe tuntun mọ́ rárá. Bíọ́lá Adébáyò pàápàá sì ti gbọ́ nípa rẹ̀, ṣùgbọ́n ẹ̀rín lòṣèré náà ń fi ọ̀rọ̀ ọ̀hún rín. Bẹ́ẹ̀ sì làwọn òṣèré ẹgbẹ́ tí wọ́n mọ̀ pé kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ náà ń rẹ́rìn-ín pàápàá. Níṣẹ́ ni Bíọ́lá gbé fọ́tò òun àti Ọọ̀ni pẹ̀lú ọ̀kan nínú àwọn olórí rẹ̀, ìyẹn Olórí Fọláṣadé Ashley, sórí ìkànnì rẹ̀, tó sì kọ síbẹ̀ pé kú oríire o, Olórí Bíọ́lá. Èyí làwọn olólùfẹ́ ẹ̀ pẹ̀lú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ rí tí gbogbo wọn fi ń rẹ́rìn-ín, tí wọ́n sì ń kọ oríṣiríṣiì ọ̀rọ̀ sábẹ́ rẹ̀. Aishat Lawal kọ pé jẹ́ kí n wáá lọ́ọ́ gbé báàgì mi, ẹ jẹ́ ká pàdé ní tóògèètì Ilé-Ifẹ̀ yá. Ọkùnrin aláwàdà Àbẹ́òkúta tí wọ́n ń pè ní Portable kọ́ tiẹ̀ pé háà, ó lè kú Olórí Abiola, kí n máa tẹ̀lé ọ lọ sílé-Ifẹ̀ ló kù báyìí o, àwọn wèrè iná ló máa jó wọn pa. Bíọ́lá pàápàá sì dọmọkùnrin náà lóhùn pé ó yà mí lẹ́nu o, kó lórí fúnra ẹ̀ má mọ̀ pé òun ti dolórí láàfin. Bẹ́ẹ̀ ni obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jẹ̀rìnọlá Rónkẹ́ dá Bíọ́lá lóhùn pé wọ́n ń bá yín lálàá rẹ̀ ní àǹtí mi. Ẹnìkan náà ní kí Bíọ́lá máa kó lọ sílé Ifẹ̀ ló kù báyìí o. Ọmọbìnrin kan sọ pé àǹtí Bíọ́lá, kí ni ó jẹ́ èrè mi tí mi ò bá tẹ̀lé yín lọ sí ààfin? Ká má ṣọ ẹbí ló kù. Kò sóhun tó máa ń pa mí lẹ́rìn ju pé ìdá 90% àwọn èèyàn tó wà lórí ayélujára ló jẹ́ pé ará Yábà pòsì ni wọ́n. Àwa ìdá 10 tó kù tá a gbádùn kọjá ká gba irú ìròyìn báyìí gbọ́ lọ. Oríṣiríṣiì àwàdà, oríṣiríṣiì ẹ̀fẹ̀ ni wọ́n ń fi Bíọ́lá ṣe lórí ayélujára lórí eléyìí, tí wọ́n sì ń sọ pé Olórí Bíọ́lá, ààfin yá. Àwọn kan ni wọ́n déédéé gbé ìròyìn ẹlẹ́jẹ̀ tí Bíọ́lá pàápàá lòun kò mọ ohun tó farú eléyìí jáde, tí wọ́n ní Ọọ̀ni Ifẹ̀ ní Bíọ́lá ń fẹ́ báyìí, bó tilẹ̀ jẹ́ pé kò sí òótọ́ ẹyọ kan báyìí ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ míì ti tún bẹ́yìn yọ lórí ìgbéyàwó Bíọ́lá àtọkọ rẹ̀ báyìí o. Pẹ̀lú ohun tó sì ṣẹlẹ̀ yìí, ó ti wáá fojú hàn báyìí pé ìfẹ́ ṣì wà láàrin tọkọ-tìyàwó yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti yàgò fúnra wọn. Níṣẹ́ ni Bíọ́lá Adébáyò tún gborí ìkànnì rẹ̀ lọ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 15 oṣù yìí, tó sì tún kí bàbá ọmọ rẹ̀ kú oríire àyájọ́ ọjọ́ àwọn bàbá, ìyẹn Father's Day. Lórí ìkànnì rẹ̀ ló gbé fọ́tò ọkọ rẹ̀ tó gbọ́mọ rẹ̀ lọ́wọ́ sí, tó sì kọ ọ́ pé kú oríire àyájọ́ ọjọ́ àwọn bàbá o, bàbá tolúwa ni mí. Mo gbàdúrà pé kí Ọlọ́run fi kún ọgbọ́n rẹ, kí Ọlọ́run bùkún iṣẹ́ ọwọ́ rẹ, kí oore ọ̀fẹ́ àti àánú di púpọ̀ fún ọ lórúkọ Jésù. Mo ń ṣe àjọyọ̀ rẹ lónìí àti lọ́jọ́ gbogbo, Dádì Yasha. Báyìí ni Bíọ́lá kọ ọ̀rọ̀ náà, táwọn èèyàn sì ti ń fèsì lé lórí nítorí ó yà wọ́n lẹ́nu, ó sì jọ wọ́n lójú pé òṣèré yìí lè tún kọ irú nǹkan bẹ́ẹ̀ nípa ọkọ tí wọ́n ti jọ kọra wọn sílẹ̀ ọ̀hún. Ọ̀kan nínú àwọn tó kọ ọ̀rọ̀ síbẹ̀ sọ pé nígbà tó mọ̀ pé ìwọ àti ọkọ rẹ kò tí ì kọra yín, kí ló dé tó wá gba omi lójú mi? Eré tó ń ṣe yìí lágbára o. Mo kí ọkọ Bíọ́lá kú ayẹyẹ ọjọ́ bàbá. Olólùfẹ́ Bíọ́lá míì tún kọ pé mo mọ̀ pé ẹ máa padà yanjú èdè àìyedè àárín ara yín, eré lẹ̀ ń ṣe. Ṣùgbọ́n tó lójú tẹ́lòmíì fi wò ó, nítorí òun kọ síbẹ̀ pé ọ̀rọ̀ táwọn èèyàn yìí ń sọ túmọ̀ sí pé bí ìgbéyàwó bá túká, àwọn olólùfẹ́ méjèèjì náà ò gbọ́dọ̀ bára wọn sọ̀rọ̀ mọ́. Ohun tí èyí jọ nìyẹn pẹ̀lú ohun táwọn èèyàn ń wí, bóyá wọ́n ti kọra wọn sílẹ̀ tàbí wọ́n yẹra fúnra wọn.
Eléyìí ò gbọ́dọ̀ dí i lọ́wọ́ láti ṣàjọyọ̀ ọkùnrin yìí, pàápàá jùlọ tó bá jẹ́ ọkùnrin tó wúlò. Ẹlòmíín ní ìfẹ́ yẹn ṣì wà ńbẹ̀, mo rọ ẹ̀yin méjèèjì kẹ́ ẹ padà sọ́dọ̀ ara yín láti tún di ọ̀kan. Ohun táwọn èèyàn ń sọ ni pé pẹ̀lú ohun táwọn rí yìí, kò jọ pé èdè àìyedè wà láàrin àwọn tọkọ-tìyàwó yìí tàbí pé wọ́n níjà ara wọn. Wọ́n ló jọ páwọn mọ̀lẹ́bí ni wọ́n yé sí àárín àwọn méjèèjì tí wàhálà fi ṣẹlẹ̀. Ẹlòmíín sì sọ pé pẹ̀lú bí Bíọ́lá ṣe sọ̀rọ̀ ńgbà tó ń ṣàlàyé pé òun sọ fún ọkọ òun kóun tó gbé ohun tí òun kọ lọ́jọ́sí jáde, ó hàn pé kò síjà láàrin wọn. Ẹni yìí sọ pé ṣé ẹ rántí pé Bíọ́lá sọ nú ọ̀rọ̀ tó sọ pé ọkọ mi ni, bàbá ọmọ mi ni, ó sì mọ̀ pé mi ò kì í ṣerú èèyàn tí gbogbo wọn ń sọ yìí. Ṣùgbọ́n o, ju gbogbo ẹ̀ lọ, ohun tí ó wù ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré lẹ́gẹ́lẹ́gẹ́ tí kì í bẹ́nikẹ́ni fa wàhálà yìí ni pé káwọn méjèèjì tún wà papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó kí wọ́n lè pawọ́pọ̀ tọ́jú ọmọ wọn. Wọ́n mà láàrin Wàsíù Àyìndé àti Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò ti dàrú. Ó ti ṣe díẹ̀ tọ́rọ̀ náà ti ń jàrìn tó ti ń lọ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò kọbi ara sí i pé ìjà ńlá ti bẹ́ sílẹ̀ láàrin Wàsíù Àyìndé àtìyàwó rẹ̀ tó rẹwà bíi egbin ní Emmanuella Adérọ́pò, tọkùnrin olórin yìí fẹ́ràn láti máa pè ní Àjíkẹ́ Ẹlẹ́bà Yẹ́lò. Nígbà tí wọn kò rí àwọn méjèèjì níbi ayẹyẹ Ojúde Ọba tó kọjá yìí, pẹ̀lú bí Wàsíù ṣe jẹ́ olóyè pàtàkì níjẹ̀bú, làwọn èèyàn sì ń béèrè pé ṣé ò sí nǹkan, nígbà tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n jọ wà ńbẹ̀ lọ́dún tó kọjá. Ṣùgbọ́n kò pẹ́ sígbà náà ni Emmanuella gbé fídíò kan jáde tó fi hàn pé ìlú òyìnbó ló wà. Èyí ló mú kí àwọn èèyàn sinmi. Ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé kì í ṣe póbìnrin yìí finúfíndọ̀ rìnrìn àjò náà. Wọ́n níná tó ń jó nínú ilé ló mú un kó kọjá sí ìta láti lọ́ọ́ gbatẹ́gùn. Wọ́n lẹ́kọ̀ọ́ ṣojú mímu láàrin ọkùnrin olórin yìí àtàrẹwà ìyàwó tó gbé sílé. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì lè sọ̀dí àtàwọn ohun tó fàjà láàrin tọkọ-tìyàwó yìí. Ohun táwọn tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lábẹ́ aṣọ ń sọ ni pé kò pẹ́ rárá tí ọkùnrin olórin yìí fi obìnrin náà sílé tí èdè àìyedè ti ń wáyé láàrin wọn, nítorí ohun tí obìnrin yìí retí pé òun yóò bá lọ́dọ̀ Wàsíù kọ́ ló bá. Ṣé òwe Yorùbá ló sọ pé súnmọ́ni là á mọ̀ ṣe ẹni, èèyàn gbókèèrè nìyí. Wọ́n nígbà tóbìnrin yìí wọlé tán, àwọn ohun tó retí pé òun yóò máa rí bíi pé ọkọ rẹ̀ yóò máa wà ńbẹ̀ fún un ní gbogbo ìgbà, wọn ó jọ máa ṣe wọléwọ̀de tí wọn yóò sì máa ṣe bí ìyàwó àtọkọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbéra wọn sílé, tọkọ ò sì lẹ́lòmíì. Fáwọn tó bá sì rántí dáadáa, ẹ máa rí i pé níbẹ̀rẹ̀ àjọṣe Wàsíù Àyìndé àti Emmanuella, obìnrin náà ń tẹ̀lé ọkùnrin olórin yìí lọ sáwọn òde kan, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ ńgbà tó yá. Ṣé gbogbo èèyàn ló mọ̀ pé Wàsíù Àyìndé kì í ṣẹran ibì kan, olórin ni, kì í ṣèèyàn tó lè máa jókòó sílé. Ẹran kí la ò sì jẹ́rí lọ́rọ̀ obìnrin jẹ́ fún ọkùnrin olórin tó tún jẹ́ máyégún ilẹ̀ Yorùbá yìí. Bàbá ń sọ̀rọ̀ àwọn obìnrin tó rẹwà, Emmanuella kọ́ ló máa jẹ́ àkọ́kọ́ nínú àwọn arẹwà obìnrin tí ọkùnrin olórin yìí ti fẹ́. Àrímálè lọ ní Títí Máṣá, àwòpadà sẹ́yìn ni. Bẹ́ẹ̀ náà ni Táwà Judah, Síkírá Wẹ́sẹ̀, Antonia, Nana Awawu, Jẹ́mílá, Yétúndé, Kausara, Làbákẹ́, Wendy, Yinka Alpha and Omega àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nídìí èyí, àwọn èèyàn mọ̀ pé Emmanuella kò lè fi ẹwà rẹ̀ de Wàsíù Àyìndé mọ́lẹ̀ rárá. Nǹkan míì tó tún fa wàhálà láàrin àwọn tọkọ-tìyàwó yìí ni bí wọ́n ṣe ní obìnrin yìí kẹ́ kámẹ́rà sínú ilé Aláàjì láti máa mọ àwọn obìnrin tó wọlé tàbí tó jáde, níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn méjèèjì kì í jọ gbé papọ̀. Ìgbésẹ̀ yìí ni wọ́n ló bí Wàsíù Àyìndé nínú lọ́dún tó kọjá, tó sì bá obìnrin náà jà gidigidi. Látìgbà náà ni wàhálà ti máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń daṣọ bò ó. Èyí tó tún dàbí rẹ̀ ní ti wàhálà tó ṣẹlẹ̀ ńgbà òkú ìyá Wàsíù Àyìndé nínú oṣù kìíní ọdún yìí, tí obìnrin tó wà lọ́ọ̀dẹ̀ ọkùnrin náà tẹ́lẹ̀, Títí Máṣá, yọ wúrẹ́ síbi ìnáwó náà, tó sì take over bí àṣà àwọn olóyìnbó. Níṣẹ́ ló wọ́ ti Wàsíù tó sì ń faṣọ nù ún lójú àti nímú lásìkò òkú ìyá rẹ̀. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ń gbáwájú tí wọ́n ń gbẹ̀yìn, kó tóó di páwọn ọmọ Aláàjì tó sí ẹ̀yìn Títí Máṣá àtàwọn ìyàwó tó ti wà lọ́ọ̀dẹ̀ ọkùnrin náà tẹ́lẹ̀, tí wọ́n sì jọ jó, tí wọ́n ń náwó fúnra wọn. Bó tilẹ̀ jẹ́ pé Wàsíù jáde láti kí Emmanuella, tó sì tún dárúkọ Títí náà, àwọn èèyàn mọ̀ pé ojú àpá àjọṣepọ̀ náà kò jójú ara rárá. Ohun tí wọ́n ló fọ́gbà yángá ọ̀rọ̀ náà ni bí àwọn ọmọ Wàsíù Àyìndé ṣe kóra wọn jọ, tí gbogbo wọn sì wá sílé ọkùnrin náà láti wá ṣọdún iléyà tó kọjá yìí. Àsìkò ọdún iléyà yìí làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀dí tí Rọ́pò fi rìnrìn àjò. Nínú fídíò tí ọkùnrin náà gbé jáde ní gbogbo àwọn ọmọ Títí Máṣá tó jẹ́ ìyáálé fún Emmanuella ti dé sínú ilé náà. Bẹ́ẹ̀ làwọn ẹ̀gbọ́n wọn, tó fi mọ́ ẹ̀gbọ́n wọn àgbà tó máa ń kó gbogbo wọn sòdí kiri, Ìyẹn Dámilọ́lá, tó tún jẹ́ ọ̀kan nínú àwọn olùdámọ̀ràn nínú ìjọba Sanwó-Olú. Ẹni tó yọ̀rọ̀ ọ̀hún sọ fún wa sọ pé wíwá àwọn ọmọ wọ̀nyí sílé Wàsíù nìjẹ̀bú-Òde kò dé síbi tó dáa rárá lára Manuela. Ìdí ni pé àwọn ọmọ yìí kò gbà tóbìnrin náà, kò sí àjọṣepọ̀ tó dáa láàrin wọn. Níṣe ni yóò sì dàbí àlejò ńlé ọkọ rẹ̀ tó bá dúró síbẹ̀ nígbà tí gbogbo ẹbí máa wà níbẹ̀. Bẹ́ẹ̀ láàrin òun àti ọkọ rẹ̀ pàápàá kò sì tún dán mọ́rán. Ìdí nìyí tí wọ́n ní arẹwà obìnrin yìí fi ya gborílẹ̀-èdè Amẹ́ríkà lọ, tó sì lóun lọ fọ́lidé. Ọ̀pọ̀ àwọn tó mọ bó ṣe ń lọ ni wọ́n ní obìnrin yìí yẹra ni, nítorí ìgbà àkọ́kọ́ nìyí tí ó ṣe ọdún iléyà níta látìgbà tó ti fẹ́ olúayé fújì náà. Ṣùgbọ́n káwọn èèyàn lè bá a mójú kúrò nú ọ̀rọ̀ náà, kí wọ́n sì wò ó pé kò síjà kankan láàrin òun àtọkọ rẹ̀, níṣe ni fídíò Manuela àtọkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí jáde lórí ayélujára lóríṣìíríṣìí, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe fídíò tuntun, èyí tí wọ́n ti ṣe tipẹ́ ni. Àpẹẹrẹ irú rẹ̀ ni èyí tí obìnrin yìí ṣe níbi tó ti kí ọkọ rẹ̀ tó ń sà ní mẹ́sàn-án mẹ́wàá lásìkò ọjọ́òbí rẹ̀ nínú oṣù kẹta ọdún yìí. Ń làwọn èèyàn bá ń béèrè pé kí ni irú fídíò yìí ń wá níta nígbà tí kì í ṣe pé Wàsíù ṣẹ̀ṣẹ̀ sọjọ́òbí, tó tún wá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé e sórí ayélujára ni, kì í ṣe èyí tó ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni fídíò kan tí obìnrin yìí ti jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, tó lórin kan sì ń kí Wàsíù, tí orí rẹ̀ sì wú, tó fẹ́ẹ̀ máa sunkún nítorí àwọn orin tí ẹni náà ń kọ. Ohun tó fojú hàn ni pé àjọṣepọ̀ àwọn olólùfẹ́ méjèèjì kò rí bó ṣe bẹ̀rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ọ̀nà ni Manuela ń wá láti jẹ́ káwọn èèyàn gbàgbọ́ pé kò sóhun tó ṣe ìgbéyàwó ọ̀hún. Èyí lé o, Ìyábọ̀ Òjó fi kóńgòhùn èpè fún Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́. Èyí lohun tó ṣe fún un. Bówe bá jòwe ẹni téèyàn ò bá lè dáhùn, á jẹ́ pẹ́rù ìjà ló ń bonítọ̀hún. Ṣùgbọ́n òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ fọmọ rẹ̀ fọ́kọ láìpẹ́ yìí, ìyẹn Ìyábọ̀ Òjó, kò ṣe bẹ́ẹ̀ o. Ó jẹ́wọ́ ọmọ ọkọ fún ọmọbìnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára, tó sì tún máa ń pera rẹ̀ ní akọ̀ròyìn ní Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́. Obìnrin yìí ló bọ́ síta láìpẹ́ yìí tó sì bẹ̀rẹ̀ sí í bú Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ. Ọ̀rọ̀ àbùkù ló ń sọ sọ́mọ yìí àtọkọ tó fẹ́ ọ̀hún. Ó ní ìgbéyàwó náà ò lè tọ́jọ́, àti pé Priscilla kéré jù láti lọ sílé ọkọ. Ó lólórin kan ti bọ́ ọmọ yìí àtìyá rẹ̀ sùn papọ̀, léyìí táwọn èèyàn sọ pé irọ́ ni obìnrin yìí ń pa. Àwọn ọ̀rọ̀ tí ò ṣeé máa gbé sórí ayélujára yìí ni Kẹ́mi Olúńlọ́yọ̀ sọ sí ọmọbìnrin náà. Ọ̀rọ̀ náà sì lè débi pé ara ta àwọn abiyamọ tó wà lórí ayélujára. Wọ́n sì bá Kẹ́mi wí pé àwọn ọ̀rọ̀ burúkú tó ń sọ nípa ọmọ kékeré yìí àti ìgbéyàwó rẹ̀ kò tọ́ sí i lẹ́nu gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n ní tí Ìyábọ̀ Òjó bá ṣẹ̀, kó kú dúró tán kó bú u, èyí dáa ju bó ṣe ń bú ọmọ rẹ̀ lọ. Níbi tó sì ká àwọn míì lára dé, èpè ni wọ́n ń gbé Kẹ́mi ṣẹ́, tí wọ́n ní kóun náà kó àwọn ọmọ rẹ̀ jáde káwọn rí i. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ti jáde báyìí, ó sì ti dóbìnrin náà lóhùn. Ó lóun ò lè pọ́n ọn lé nítorí ó ti sọ iyì tóun ní fún un nù pẹ̀lú bó ṣe jáde tó ń bú àwọn ọmọ òun. Ìyábọ̀ ní ìyá àrànù tí ó lè dúró tọ́jú àwọn ọmọ rẹ̀ ní Kẹ́mi. Ó ní tó bá ráàyè láti jókòó tọ́jú àwọn ọmọ rẹ̀ ni, kò ní máa bú ọmọ ọlọ́mọ, kò sì ní ráàyè láti máa bá ti àwọn ọmọ ẹlòmíì jẹ́. Ìyábọ̀ ní béèyàn bá tètè bímọ, ó yẹ kó o bírù mi kí Priscilla wàá jọmọ ọmọ rẹ̀, ṣùgbọ́n ẹni tó yẹ kó o fi ṣe ọmọ ọmọ, wàá máa kọ nǹkan nípa rẹ̀, wàá máa bú u. Ó jókòó, òun sọ̀rọ̀ tèmi, gbogbo nǹkan ni mo fi jù ẹ́ lọ. Gbogbo wa la ní wèrè lára o, a kàn ń wò pé àgbà ti ń dé. Àwọn nǹkan kan wà téèyàn ò gbọ́dọ̀ máa ṣe mọ́ ni. Tó o bá sọ̀rọ̀ mi, mo mọ̀ pé ó lè jẹun. Gbogbo ohun tí o bá ń rò sí àwọn ọmọ mi, ó máa padà jẹ́ tàwọn ọmọ rẹ, ó máa jẹ́ tiẹ̀ àtàwọn ọmọ rẹ lágbára Ọlọ́run. Gbogbo ibikíbi tó o bá ti ń borúkọ mi jẹ́, ó máa máa jẹ́ tiẹ̀ ni. N ò sì bí ọ̀dà kó o jáde síta kó o sọ pé ibi báyìí ló ń gbé, nítorí ọ̀pọ̀ nǹkan ló máa ń sọ nípa àwọn èèyàn tí kì í ṣe òótọ́. Èyí àtàwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé sọ síta ni Ìyábọ̀ Òjó sọ nípa Kẹ́mi, èyí tó fi fún un lésì bó ṣe bú u, tó sì bú àwọn ọmọ rẹ̀, tó tún ń parọ́ ńlá mọ́. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2017 ní Kẹ́mi Olúńlọ́yọ̀ jáde tó sì sọ ní gbangba pé Ìyábọ̀ Òjó yan pásítọ̀ kan tí wọ́n ń pè ní Ibiyeomie tó ní ṣọ́ọ̀ṣì Salvation Army Ministry lálẹ́, bó tilẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ ńgbà náà pé òun ò rí ọkùnrin náà rí. Pásítọ̀ yìí ló gbé Kẹ́mi Olúńlọ́yọ̀ lọ sí kóòtù pé kó mú àwọn ẹ̀rí tó ní lórí ohun tó sọ náà jáde. Ọ̀rọ̀ yìí sì le débi pé Kẹ́mi Olúńlọ́yọ̀ sọgbà ẹ̀wọ̀n fóṣù díẹ̀ ní Port Harcourt kí wọ́n tóó tú u sílẹ̀, kó sì tóó lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀hún kí wọ́n tóó tú u sílẹ̀. Lẹ́yìn tí wọ́n tú u sílẹ̀ ló lọ sí ṣọ́ọ̀ṣì ọkùnrin náà láti tọrọ ìdáríjì.
Báwọn kan ni wọ́n ní kò ń ṣe bẹ́ẹ̀ láti fi ba Ìyábọ̀ Òjó lórúkọ jẹ́ pẹ̀lú àwọn ìwé kan tí wọ́n fi ránṣẹ́ sóun. Àìmọye ìgbà ní Ìyábọ̀ Òjó lòun ti fún obìnrin yìí lówó lẹ́yìn tó tọgbà ẹ̀wọ̀n dé, nítorí bí obìnrin aránṣọ tó gbajúmọ̀ lórí ayélujára ní Tóyìn Láwàní ṣe bẹ òun pé kí òun dáríjì í. Kò tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà yóò yọrí sí, ṣùgbọ́n inú àwọn abiyamọ ò dùn sí ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ nípa ọmọ Ìyábọ̀ Òjó tó ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkọ. Wọn lẹ́ni tí ò nírú ẹni lọ̀rọ̀ Kẹ́mi, kò lè mọyì ẹni.